Bí nǹkan bá ṣe ń lọ bó ṣe ń lọ yìí, àwọn tó súnmọ́ olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́lá jùlọ Bọ́lá Ahmed Tinubu, àti àwọn alágbára ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe ìwádìí àjọṣepọ̀ tí wọ́n ló wà láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adémọlá Adeleke, àti ẹgbẹ́ àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress lásìkò yìí, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, tí ó sì ṣeéṣe kí iléeṣẹ́ ààrẹ kan ṣèwádìí àwọn méjèèjì yan Adeleke àti Arẹ́gbẹ́ṣọlá. Ǹjẹ́ kí ni ìdí tí Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke tí Tinubu fẹ́ ṣe ìwádìí wọn? Ó mà ní àṣírí tí wọ́n ló ṣẹ̀ṣẹ̀ hàn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìdìbò náà, tó sì jẹ́ pé eléyìí gan ni wọ́n fẹ́ ṣe ìwádìí lórí ihun tó pa àwọn méjèèjì pọ̀ àti bóyá ó lè kó bá Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀. Ẹ rántí pé ọjọ́ Àbámẹ́ta ti ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 15 ní oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, ilé ètò ìdìbò gómìnà ló wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ sì ni gómìnà Adémọ́lá Adélékè ni ó ti jáwé olúborí, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ìjáwé olúborí yìí, yàtọ̀ sí pé Adeleke ti sọ̀rọ̀ síwájú ètò ìdìbò, níṣẹ́ ló tún kéde wípé òun fòǹtẹ̀lù ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ fún sáà kejì, tó sì tó kan sáárá sí Tinubu fún bó ṣe jẹ́ kí ètò ìdìbò kó lọ ní ìrọwọ́rọsẹ̀ láìsí màgòmágó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ yóò fọ́jú pọ̀, níṣe ni agbẹnusọ ẹgbẹ́ òṣèlú ADC àgbà làbújá, ìyún Malam Bọ́lájí Abdullahi, ìní wọ́n máa tú àṣírí síta wípé ẹgbẹ́ òṣèlú ADC àwọn kópa takuntakun nípa bá Adeleke bó ṣe jáwé olúborí. Bọ́lájí Abdullahi ní nígbà tí ètò ìdìbò náà tó lè dójú ẹ̀, àwọn wò pé bí nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí, ó ṣeé ṣe o kí wọ́n gba kí ti ẹgbẹ́ òṣèlú APC kó jáwé olúborí. Eléyìí ló ní ó jẹ́ káwọn pinnu pé kí gbogbo alátakò káwọn parapọ̀ ṣiṣẹ́ pọ̀ láti lé ẹgbẹ́ òṣèlú APC, tó sì ní ìdí èyí ni làwọn ṣe pàṣẹ fún ẹgbẹ́ òṣèlú ADC ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣiṣẹ́ pẹ̀lú Adeleke láti jọ lé ẹgbẹ́ òṣèlú APC jìnnà sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Àṣírí tí Bọ́lájí Abdullahi tú yìí, bó tilẹ̀ jẹ́ pé gómìnà Adeleke ti fọ̀rọ̀ síta pé irọ́ ni, kò sí àjọṣepọ̀ kankan láàrin òun àti ẹgbẹ́ òṣèlú ADC tàbí Arẹ́gbẹ́ṣọlá olórí wọn lọ́ṣùn, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ báyìí wípé iléeṣẹ́ ààrẹ, pàápàá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti ń dàrú bóyá kó gbé ìgbìmọ̀ oníwádìí kalẹ̀ láti ṣe ìwádìí lórí bóyá lóòótọ́ ìní Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke wọn yóò ṣiṣẹ́ fúnra wọn tàbí bóyá àdéhùn kọ̀ọ̀kan kan ó wà láàrin wọn.